Àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ secondary, àwọn ọmọ yunifásitì 300 level. Ó ní kí wọ́n kúrò ní ṣọ́ọ̀ṣì, kí wọ́n kúrò ní school, wọ́n máa bọ̀ níbí pé Jésù fẹ́ dé, pé September ni wọ́n fẹ́ rapture, ní September òun ni wọ́n fẹ́ rapture. Ó ní kò sáàyè kí wọ́n lọ school mọ́, ó ní kò sáàyè kí wọ́n lọ síbi iṣẹ́ mọ́. Ó kàn kó wọn sínú ṣọ́ọ̀ṣì, ìyàwó níyàwó, ìyàwó níyàwó gbogbo you see. Ó ní kí wọ́n kúrò láwọn dá ọkọ wọn, pé wọ́n ti jẹ́ múndíá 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 Jésù, pé múndíá Jésù ni wọ́n.
Títí di àsìkò yìí ni ẹnu ṣì ń ya ọ̀pọ̀ èèyàn tó ń gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó wáyé lópin ọ̀sẹ̀ tó kọjá yìí, níbi tí wọ́n ti ṣàwárí àjàalẹ̀ kan nínú ṣọ́ọ̀ṣì The Whole Bible Believer tó wà lágbègbè Valentino nílùú Ondo, ìpínlẹ̀ Ondo, èyí tí wọ́n kó àwọn ọmọ ọlọ́mọ bíi 50 ṣaháàmọ́ lọ́nà àìtọ́. Kàyééfì ibẹ̀ ni pé nígbà tí wọ́n dé ṣọ́ọ̀ṣì náà, ọ̀pọ̀lọpọ̀ ìgò ọtí bíà, kọ́ńdọ́ọ̀mù àti àwọn nǹkan mí-ín ni wọ́n bá níbẹ̀ táwọn olùjọ́sìn náà kò lè ṣàlàyé bó ṣe jẹ́. Akọ̀ròyìn iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye, Ọ̀gbẹ́ni Iyíáde, ṣàbẹ̀wò sí ṣọ́ọ̀ṣì náà nígbà tíṣẹ̀lẹ̀ yìí wáyé. Ó ní.
Aláròye ti wà ní ilé ìjọsìn kan níbi tí wọ́n ti ṣe àwárí àjàalẹ̀ tí wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sí ní àdúgbò Valentino nílùú Ondo lọ́jọ́ Ẹtì Friday tó kọjá yìí. Àyíká ilé ìjọsìn náà rèé, bó tilẹ̀ jẹ́ pé àwọn afúnrúgbìn kò gbà wá láyè ká wọnú ilé ìjọsìn. Síbẹ̀ àyíká ilé ìjọsìn náà rèé gẹ́gẹ́ bí àwọn ará àdúgbò kan tí wọ́n kọ̀ láti dárúkọ wọn sì sọ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ìgò ọtí, bíà, kọ́ńdọ̀mù àtàwọn nǹkan míì ni wọ́n kó jáde láti inú ilé ìjọsìn náà. Kò tí ì yé wa ohun tí wọ́n fi àwọn nǹkan náà ṣe, àmọ́ kò síbẹ̀ gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe sọ. A ò ráyè wọnú ilé ìjọsìn náà láti wo àjàalẹ̀ tí wọ́n ló wà níbẹ̀. A ò ráyè, wọn ò fún wa láyè, àwọn agbófinró ò fún wa láyè láti wọlé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí.
Lọ́jọ́ kejì ìṣẹ̀lẹ̀ náà, tẹlifíṣàn Aláròye tún ṣàbẹ̀wò síbi ìṣẹ̀lẹ̀ yìí, a sì bá ọ̀kan lára òbí àwọn ọmọ tí wọ́n kó ṣaháàmọ́ náà sọ̀rọ̀. Èyí lọ̀rọ̀ tó bá wa sọ.
Orúkọ mi ni Olúwafẹ́rànmi Kẹ́hìndé.
Ẹ sọ̀rọ̀ sókè.
Olúwafẹ́rànmi Kẹ́hìndé.
Ẹ jọ̀ọ́, tó wà nílẹ̀ yìí, kí ni ẹ rí sí i? A gbọ́ pé ọmọ yín mẹ́rin ló wà mẹ́sẹ̀, lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Báwo ló ṣe bẹ̀rẹ̀?
Bó ṣe bẹ̀rẹ̀ di pé gbogbo prophecy tó ń sọ pé má kọ́lé, má bímọ, má lọ sí school, má wáṣẹ́ lọ, má ṣiṣẹ́, Jésù ti fẹ́ dé. Èmi náà wọ́n ní kí n gbé gbá sílẹ̀ pé Jésù ti fẹ́ dé, kí n má ṣiṣẹ́ mọ́.
Ọjà wo lẹ́ ń tà?
Oúnjẹ ni mò ń tà tẹ́lẹ̀ tí mò ń kiri.
Tí wọ́n ní kẹ́ ẹ má tajà mọ́.
Ẹ orí oúnjẹ yẹn mo dẹ̀ ti rán gbogbo àwọn ọmọ wọ̀nyẹn ní school. Wọ́n ní kí n má tajà yẹn mọ́, pé kí n gbé lẹ̀. Ìgbà tán dẹ̀ tún ṣe yẹn tán, wọ́n ní ọmọ tó wà ní SS tó fẹ́ bọ́ sí SS1, wọ́n rí visions. Ọmọ yẹn ní òun lálàá, ó lóun ò lọ school mọ́. Wọ́n dẹ̀ dúró sọmọ yẹn pé kó má lọ sí school. Aṣáàdé kóòtù àdé gbogbo ẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Wọ́n fọmọ yẹn sí school ló tọ̀bẹ̀ tí láti gbà yẹn. Àwọn ọmọ yẹn gbogbo wọn kò sí lọ́dọ̀ mi. Wọ́n lù mí ní ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n wọ́ mi nílẹ̀. Ọmọ yẹn dẹ̀ kúrò lọ́dọ̀ mi. Ìgbà tán dẹ̀ kúrò lọ́dọ̀ mi láti gbà yẹn, wọn ò wálé. Mi ò mọ movement mọ́.
Oye tó gbà wó báyìí?
Ó ti ń lọ sí bí oṣù kan àbọ̀ báyìí.
Tí ẹ ti rí wọn, wọn àwálé, wọn àbèrè yín sẹ́yìn òde wàá ń wò wọn ṣọ́ọ̀ṣì.
Mo bá wá ọjọ́ tí mo wá sí ṣọ́ọ̀ṣì tí mo ní mo fẹ́ wá béèrè kọ́kọ́rọ́, ṣe náà lù mí ìlú dẹ̀ ńbẹ̀ tán wọ́ mi nílẹ̀.
Àwọn olólù yín?
Àwọn mẹ́mbà ṣọ́ọ̀ṣì yẹn, David Coker, Clement ó wà ńbẹ̀, then Braham ó wà ńbẹ̀, àti newcomer kan báyìí tó sara.
Kí náà lẹ ṣe tọ́ fi ń lù yín?
Mo wá béèrè kọ́kọ́rọ́ ni. Wọ́n wá ní bí mo ṣe wá béèrè kọ́kọ́rọ́ yẹn, mo dẹ̀ kọjú sí ọmọ mi Olúwafẹ́rànmi Rhoda ẹ̀ Fébè pé kọ́kọ́rọ́ ilé dà. Ọmọ yẹn wá fún mi lésì. Bó ṣe wá fún mi lésì, mo ní kí ló dé tó ti kọ́kọ́rọ́ mọ́ ìta tó mú wá sí ṣọ́ọ̀ṣì tí mi ò rí kọ́kọ́rọ́ wọlé? Mo ní kó tẹ̀lé mi kó lọ mú kọ́kọ́rọ́. Ọmọ yẹn ò dá mi lóhùn. Ó ṣáà fún mi lésì kan bákan. Mo wá ní bó o náà ṣe ń ṣe bá ṣe ń kọ́ yín ní ṣọ́ọ̀ṣì ni, ṣé èsì tó yẹ kó fún mi ní àsèmọ́dà? Mo dẹ̀ lu ọmọ yẹn, is 23 years daughter. Bí mo dẹ̀ ṣe lù ú tán làwọn ṣọ́ọ̀ṣì lọ́dẹ tán ní kán gbápá mi, kán gbẹ́sẹ̀ mi, tán wọ́ mi nílẹ̀, tán bẹ̀rẹ̀ sí í nà mí, tán wọ́ mi kúrú. Mo ṣáà sunkún lọlé lọ́jọ́ yẹn.
Láti ìgbà yẹn tó wá wẹ̀yìn àwọn ọmọ yín wò mọ́?
Láti ìgbà yẹn mi ò tún wá sí ṣọ́ọ̀ṣì wá wo ọmọ yẹn. Àwọn ọmọ yẹn ò dẹ̀ wá mi wá ìgbà tán ti nà mí.
A tún bá ọ̀kan nínú àwọn láńlọ́ọ̀dù àdúgbò tí ṣọ́ọ̀ṣì yìí wà sọ̀rọ̀.
Báwo lẹ ṣe jẹ́ ládùúgbò yìí?
Mo jẹ́ ọ̀kan lára landlord àdúgbò yìí.
Ẹ pé àdúgbò tí ará àdúgbò tí ìjọ tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n ti rí àjàalẹ̀.
The Whole Bible Believer Church.
Ẹ jọ̀wọ́, báwo lẹ ṣe Báwo lẹ láti gbà wo lẹ ti mọ ìjọ yẹn sà?
Celestino Ondo. Ìjọ yẹn, nígbà tí ìjọ yẹn bẹ̀rẹ̀, bàbá tó bẹ̀rẹ̀ ìjọ yẹn, Olúwatóbi, bàbá Olúwatóbi, Benjamin Olúwatóbi lórúkọ ẹ̀. Nígbà tí ìjọ yẹn bẹ̀rẹ̀, ìgbà yẹn làwa náà ti gbàgbọ́ tí bàbá yẹn tá ti gbàgbọ́ ní ìjọ yẹn, tá ti wà níjọ yẹn.
Ó dà pé ẹ̀yin náà ti lọ sínú ìjọ yẹn rí.
Kì í ṣe lọ rí, àjọ dasílẹ̀ ni. I'm one of the member of the church, foundation member.
Ìjọ yẹn, ó tó bí ìgbà tí ìjọ yẹn ti bẹ̀rẹ̀, ó tó bí ọdún mélòó tó ti bẹ̀rẹ̀ pé Kì í ṣe ìjọ ọdún kékeré.
1982 ló ti bẹ̀rẹ̀. Èyí ọdún kékeré.
Kí ló wá jẹ́ kẹ́ ẹ kúrò ńbẹ̀ sà? Kí ló mú ẹ̀yin kúrò ńbẹ̀ gẹ́gẹ́ bí ìkan nínú àwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ ìjọ?
Ohun tó jẹ́ Èmi gan jẹ́ trustee nínú ìjọ yẹn, trustee, I'm trustee láti 1980. Láti ìgbà yẹn mo ti ṣe trustee títí dà ìgbà tá a bẹ̀ sí rí àṣìṣe ẹ̀. Á dẹ̀ pè pàdé, a pe àwọn mínísítà, a pe àwọn pásítọ̀, àwọn pásítọ̀ bíi 15 òun ló wá sí ṣọ́ọ̀ṣì tán wá wípé ká ṣèpàdé. Gbogbo yánmọ́, gbogbo àwọ̀ tó ń ṣe wọ́n, gbogbo ìgbésẹ̀ tó ń gbé wọn pé kò bá Bíbélì mu. Ká máa pè ènìyàn lájẹ́, ká máa lé ènìyàn jáde lóru ní òru gànjọ́, gbogbo ẹ̀ la ní ká sọ o. Àfìgbà tó sọ pé kémi gan jáde, èmi tó bá ń bẹ̀, ó ní kí n jáde ní ṣọ́ọ̀ṣì, òun gan ọmọ ìjọ ìsí tó lé wa jáde. Tó gbogbo wọn ló ń ṣe tá ní káwọn mínísítà yẹn wá, kán wá help wa, àwọn tó wá láti Èkó, àwọn tó wá láti Àkúrẹ́, àwọn tó wá láti ibi gbogbo, wọ́n dẹ̀ wá wípé ká lè jọ ká jókòó, ká lè settle. So nígbà tí wọ́n wá, wọ́n wá, Pásítọ̀ Anífowóṣe ò wá sí meeting yẹn títí. Àwọn wọ̀nyí tún lọ sílé ẹ̀, kò yọjú sí wọn. Wọ́n tún lọ sí ṣọ́ọ̀ṣì, kò yọjú sí wọn ní ṣọ́ọ̀ṣì. Ó jókòó sínú ọ́fíìsì àwọn èèyàn yẹn, kànlẹ̀kùn kọ̀kọ̀kọ̀kọ̀, kò sílẹ̀kùn fún ọ́fíìsì ẹ̀ fún wọn títí ìgbà táwọn yẹn fi lọ. Tó ó lọ tán báyìí, ohun tó tún tẹ̀lé tó ṣe òun ni pé àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ secondary, àwọn ọmọ yunifásitì 300 level, ó ní kí wọ́n kúrò ní ṣọ́ọ̀ṣì, kí wọ́n kúrò ní school, wọ́n máa bọ̀ níbí pé Jésù fẹ́ dé, pé September ni wọ́n fẹ́ rapture, ní September òun ni wọ́n fẹ́ rapture. Ó ní kò sáàyè kí wọ́n lọ school mọ́, ó ní kò sáàyè kí wọ́n lọ síbi iṣẹ́ mọ́. Ó kàn kó wọn sínú ṣọ́ọ̀ṣì, ìyàwó níyàwó, ìyàwó níyàwó gbogbo yìí. Ó ní kí wọ́n kúrò láwọn dá ọkọ wọn, pé wọ́n ti jẹ́ múndíá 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 Jésù, pé múndíá Jésù ni wọ́n.
Ó ló jẹ́ kẹ́yìn kúrò mẹ́fà tẹ́ ti rọ́wọ́ tó ń yọlẹ̀ yìí kúrò ńbẹ̀.
Gbogbo ọwọ́ tó ń yọ ìrìn tó kọ́ pé báìbù mu òun lẹ́jà, gbogbo àwa làgbà mẹ́fẹ̀ẹ̀fà tó wà ńbẹ̀, òun la kúrò ńbẹ̀. Tí wọ́n bá sọ̀rọ̀ kò gbọ́, bá sọ̀rọ̀ kò gbọ́.
Lérí eléyìí tó wá, kí lẹ rí sọ sí eléyìí tó ṣẹlẹ̀ ní alẹ́ ìjẹta, alẹ́ ọjọ́ Friday?
Ohun tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn, ó ń bẹ̀ sí àwọn ọlọ́pàá gan tó fẹ́ dá ọmọ wọn sí ọmọ wọn pé kó kúrò ńbẹ̀, kó ráyè lọ school wọn, kó ráyè lọ ṣe exam. Wọn ò gbà, wọn ò ṣílẹ̀kùn. Ọlọ́pàá try try try, mo ní wọ́n bẹ̀ sí kó yẹ̀pẹ̀sẹ́, wọ́n bẹ̀ sí kó gbo àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá tó tún wọbẹ̀, wọ́n tún bẹ̀ sí lù wọ́n, wọ́n tún bẹ̀ sí lù àwọn ọlọ́pàá, wọ́n fàṣẹ wọn yá. Gbogbo wọn, ibo odidi DPO gan, wọ́n lù DPO tó. Gbogbo wọn la ń wò tá a rí pé kò dáa.
Nígbà tí àdúgbò ti kíyèsí pẹ̀lú tẹ́ kíyèsí tẹ̀lé jára àdúgbò, ìgbésẹ̀ wo làdúgbò ti gbé nípa ìjọ yẹn tàbí nípa ìránṣẹ́ Ọlọ́run yẹn ṣáájú kó tó di eléyìí tó wáyé níjẹta?
Àdúgbò ti pé Àdúgbò pé kó wá, kó wá, kò wá, kò wá. Wọ́n kọ̀wé sí pé kó wá, kò wá sí meeting. Wọ́n tiẹ̀ fẹ́ rí wọn, kò wá, kò náà ní wọn kò kà wọ́n sí.
Nínú ọ̀rọ̀ tí Pásítọ̀ Anífowóṣe tó jẹ́ olùdásílẹ̀ ṣọ́ọ̀ṣì ọ̀hún bá oníròyìn sọ lásìkò tí wọ́n ṣe àfihàn wọn ní olú iléeṣẹ́ ọlọ́pàá làkúrẹ́, ó lóun kò déédé tilẹ̀kùn mọ́ àwọn èèyàn náà, àṣẹ tí Ọlọ́run pa fóun lòún tẹ̀lé. Ó ní òun gan-an lẹni tí Ọlọ́run fara hàn pé kí òun lọ́ọ́ kó àwọn èèyàn jọ síbì kan kí àwọn sì máa retí ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì. Ọkùnrin tó pe ara rẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run ọ̀hún ní bíbọ̀ Jésù lẹ́ẹ̀kejì náà làwọn ń retí táwọn ọlọ́pàá fi wáá kó àwọn nínú ṣọ́ọ̀ṣì. Gẹ́gẹ́ báwọn ọlọ́pàá ṣe wí, ìwádìí tó lóòrìn ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n láwọn pásítọ̀ ṣọ́ọ̀ṣì náà, Pásítọ̀ David Anífowóṣe àti igbákejì rẹ̀, Pásítọ̀ Josiah Peter, ti ń ran iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ lẹ́nu ìwádìí wọn. Wọ́n ní àbájáde ìwádìí ọ̀hún ni yóò pinnu ìgbésẹ̀ tó kàn lórí ọ̀rọ̀ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye.